Yoruba Nation, no going back. Every opportunity that we have, we will make those opportunity to educate and enlighten so many people. Those that asking, what is the reason why you want Nigeria to break up? There are so many reasons. Freedom of speech, freedom of engagement, and likewise, as Nigeria is not a country, the indigenous people must be allowed to have their own country. So many countries around the world that are not even up to the population of Nigeria are doing very well. But since we have all been put together in what is called Nigeria, it has not given us any hope, any opportunity. Ìyẹn la ṣe ń sọ fáwọn tó wà nílé pé ṣé dandan ni pé káwa àti ìtàn pè ní Nàìjíríà ká sì jọ máa wà ní? Kò kúkú ṣe dandan. Kí ló dé tí ẹ jẹ́ ká dá dúró gẹ́gẹ́ bí ìran ọmọ aládé, káwa náà lè ní opportunity tí àwọn èèyàn máa ń ní ní ìlú òyìnbó? But ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ fẹ́ Nàìjíríà, kí ni Nàìjíríà ń ṣe fún yín gangan? Àwọn politicians yín, they are very wicked. They've actually hold the bondage of so many of you. Kò sí iṣẹ́, farming opportunity wọ́n ti destroy ẹ̀, kò sí nǹkan kan tó ń ṣiṣẹ́. But tá a bá ní Yorùbá Nation, àwọn èèyàn máa sọ pé kí lẹ fẹ́ fi Yorùbá Nation ṣe? Ẹ jẹ́ ká wà nínú Nàìjíríà. Àwa dẹ̀ ń béèrè pé kí ni Nàìjíríà ń ṣe fún yín? Opportunity wo ni Nàìjíríà ń fún yín? Kò fẹ́ anybody ní opportunity. But lẹ́ni nísìn, so many people want us to remain as Nigeria, but àwa ní no, Nigeria is not a country and it is not working. Yoruba Nation òun nìkan ni ó lè ṣe. Let's get the hell out of Nigeria now before it is too late. Mo kí gbogbo ọmọ Yorùbá ní gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní àti wo àwòrán yìí. It is important that we leave Nigeria now and have our own opportunity. Those opportunity is all over Yoruba land. Tó bá lọ sí Kwara, tó bá lọ sí Kogi State, tó bá lọ káàkiri káàkiri, opportunity yẹn ń bẹ. But lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé kò sí hope nínú Nigeria. Nigeria is not going to work and it is not designed to work as well. Let us leave Nigeria right now. Let us have Yoruba Nation. Let us have our own opportunity so that things can change in our lifetime. Kò sẹ́ni kankan tó ń bọ̀ wá gbà wá sílẹ̀. Àwa la gbọ́dọ̀ ṣe kíni la máa gbára wa sílẹ̀ kúrò nínú oko ẹrú Nàìjíríà.